Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gómìnà Uba Sani ti ìpínlẹ̀ Kaduna ti sọ inú dídùn rẹ̀ lórí ìbuwọ́lù ààrẹ Bọ́lá Tinubu àti àkójọpọ̀ àwọn gómìnà tí wọ́n ṣe nínú ìpàdé wọn tó wáyé ní ìlú Àbújá láti pèsè àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ní gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tẹ̀síwájú láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé púpọ̀ nínú àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí náà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti gbé èyí jáde, tó sì ń rọ àwọn tí ò bá tí ì ṣe bẹ́ẹ̀ láti gbé ìgbésẹ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí ní san àwọn owó oṣù ọlọ́jọ́ pípẹ́ fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tí wọ́n bá ìwé ìròyìn sọ̀rọ̀ náà ni wọ́n fi ìdí èyí múlẹ̀. Alága àjọ ASUU ìyẹn ọ̀jọ̀gbọ́n Gbọ́láhàn Bọ́lárìn tó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, ó sọ wípé lótìtọ́ ni ààrẹ Bọ́lá Tinubu ti bẹ̀rẹ̀ sí ní san owó àwọn wọ̀nyí. Tá ò bá gbàgbé wípé ní oṣù kẹwàá ọdún 2023 tó kọjá ní ààrẹ bu ọwọ́ lu sísan owó oṣù 4 nínú owó oṣù 8 tí ìjọba jẹ àwọn òṣìṣẹ́ wọ̀nyí. Mínísítà fún ọ̀rọ̀ ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí náà sọ wípé ìjọba ti fi kún owó oṣù àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga yìí nípa ìdá 35. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ní àná ọjọ́ ajé ní ìròyìn fi léde wípé àwọn olùgbé ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tú jáde láti fi ẹ̀hónú wọn hàn lórí bí owó oúnjẹ ti ń lọ sókè sí lójoojúmọ́ àti ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí wà. Àwọn wọ̀nyí wọ́n péjọ sí agbègbè Mọ́kọ́lá tí wọ́n sì tún ké pe ìjọba láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ yìí, tí wọ́n sì tún rọ ààrẹ Bọ́lá Tinubu láti rántí gbogbo ìlérí èyí tí ó ṣe nínú ìpolongo ìbò ààrẹ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọmọ ààrẹ orílẹ̀-èdè yìí tó tún jẹ́ oníṣòwò bákan náà, Ṣèyí Tinubu ni ó ti ń sọ wípé ó jẹ́ ohun ìbànújẹ́ láti máa rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìṣòro. Ṣèyí Tinubu ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi sọ èyí, tó sì tún wípé kò sí èyíkéyìí nínú ìṣòro èyí tó ń ṣẹlẹ̀ tó jẹ́ àjèjì sí àwọn. Ó tẹ̀síwájú wípé àkókò yìí ó jẹ́ àkókò ìdánwò tí àwọn ènìyàn gbọ́dọ̀ faradà kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà kó lè dára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, òṣèrékùnrin Déyẹmí Ọ̀kọ́láwọn ló ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n wo fíìmù rẹ̀ tuntun tó pè ní All's Fair in Love bí eré náà ti wọ mílíọ̀nù 27 nínú ọ̀rọ̀ tó fi sórí ayélujára rẹ̀. Níbẹ̀ ló ti ń rọ àwọn ènìyàn láti máa fi ohun gbogbo tí wọ́n bá ń ṣe síwájú Ọlọ́run. Ó tẹ̀síwájú láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí ó ti fún òun ṣe lórí eré yìí, ó sì rọ àwọn olólùfẹ́ rẹ̀ láti túbọ̀ máa wò ó. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, olórin ẹ̀mí Àdùkẹ́ Gold ni ó ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí Praise the Almighty Concert ti ọdún 2024 èyí tí gbajúgbajà olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí tó máa ń ṣe lọ́dọọdún. Àdùkẹ́ Gold ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi mọ rírì Ọlọ́run nínú ayé olórin náà, tó sì ń sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí tí àwọn ènìyàn ti ń jẹ látìgbà tí wọ́n ti lọ síbi ìpàdé ìyìn náà. Àdùkẹ́ Gold ṣàìgbàdúrà fún Tọ́pẹ́ Àlàbí wípé ọwọ́ àánú Ọlọ́run kò ní fi ayé rẹ̀ sílẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì ń jẹ́rìí sí ohun tí Olúwa ṣe. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, òṣèrékùnrin Ibrahim Chatta ni ó ti ń lo ẹ̀rọ ayélujára rẹ̀ láti fi kí ọmọ rẹ̀ ọkùnrin tó pè ní Abdulmalik Chatta kú ayẹyẹ ọjọ́ ìbí. Ibrahim Chatta ṣe àpọ́nlé ọmọ náà gẹ́gẹ́ bí ọmọ kan láàrin ìgbà ọmọ. Ó rọ̀jò àdúrà lé lórí wípé Ọlọ́run yóò túbọ̀ máa tọ́ ọ sọ́nà, yóò sì máa pa á mọ́ nínú ewu gbogbo, tó sì tún wípé Ọlọ́run yóò lò ó láti jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ká tó máa lọ, ẹ máa rántí wípé ọ̀lẹ láyé ò gbà, ibi gbogbo náà ló gba alágbára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi, a ó tún máa fayọ̀ pàdé. Ó dàbọ̀.